Ti abala ìmọ̀ràn ìlera, mo lérò pé ẹ ti rí nǹkan dìmú látàrí ohun tí dókítà wa bá wa sọ. Ẹ jẹ́ ká fi sí ọwọ́ àlàáfíà wa kí a má bàa fi jẹun, ká sì sá bí olóògùn ṣe ti ní kí á sá, kó lè bá rí bí ó ti ṣe yẹ kí ó rí. Ẹ mọ̀ pé kò ní dá ká fi ìlera ara wa ká fi ṣeré tàbí kí a fi tàfàlà. Ní báyìí, abala tá fi mọ̀ kẹ́sẹ̀ ètò náà ni a wà, abala bó ṣe ń lọ. Ẹ sì mọ̀ pé mo sọ síwájú lẹ́ẹ̀kan pé àlejò wa ti wà nínú ilé agbára. Kí wọ́n ní nǹkan tí a fẹ́ mọ̀ gbéyẹ̀wò kó tó di pé màmá fi ojú àlejò wa hàn. Bí ìlú gan tiẹ̀ ṣe rí, bórílẹ̀-èdè ṣe rí lẹ́nu lọ́ọ́lọ́ yìí àti àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀, òun náà ni a mọ̀ mẹ́nubà. Orúkọ àlejò wa náà sì ni Ọ̀gbẹ́ni Paul Adéagbo. Ẹ káàbọ̀ sí orí ètò àlejò
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé o, ẹ̀yin atọ́kùn ètò.
Ṣé àlàáfíà ni ẹ wà?
Ó tó jọ́ mẹ́ta.
Àbí ọjọ́ kan pẹ̀lú. Ṣé ẹ kí lẹ bá wa gbé wọn pé Ìjẹ̀bú lèmi, bóyá gàrí lẹ bá mi mú wá ni àbí èwo lẹ bá kó?
Kí ló ń porúkọ ẹ̀? Òjòjò ni mo mú wá.
Ọ̀jọ̀jọ̀.
Ọ̀jọ̀jọ̀, ẹ̀hẹ́n.
Àbí ìkọ́kọrẹ́.
Àti kọ́kọ́rẹ́.
Ìwọ ló mọ̀ àti ẹ̀jẹ̀ pé tó mọ̀ kọ́kẹ́rẹ́ jẹ. Látàrí ọ̀rọ̀ tí a ti ẹ̀fẹ́ mọ gbéyẹ̀wò ní àárọ̀ yìí, a mọ̀ pé oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa lẹ́nu lọ́lọ́ yìí, ṣùgbọ́n ká máa mú ní ẹyọ kọ̀ọ̀kan torí wọ́n ní ìkọ̀ọ̀kan là ń yọ ẹsẹ̀ ní ẹ̀kú. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú títí ọ̀rọ̀ epo, torí gbogbo wa mọ̀ lọ́tùn lósì kò sépo o, epo wọn o, àwọn kan háwọ́ mọ́ epo ní o, àwọn kan ń ta epo tí ò dá síta ní. Ní ìwòye tiyín, ọ̀rọ̀ epo yìí, ibo lẹ lérò wípé ó yẹ ká ti fa ẹ̀bi yẹn yọ pé bí epo ṣe wọ́n lórílẹ̀‐èdè lẹ́nu lọ́lọ́ yìí, pé ibo gan ni ta gangan ni ó jẹ̀bi ọ̀rọ̀ bí epo ṣe wọ́n yìí?
Ọ̀rọ̀ iṣó sí ni lẹ́nu, ó buyọ̀ sí. Iṣó rẹ̀ kò ṣeé pọ́nlá, iyọ̀ rẹ̀ kò ṣeé tú dànù. Ṣe rí, tí a bá wò ó sọ́tún sósì, a rí wípé àwọn tó jẹ̀bi ń di ọ̀rọ̀ yìí wọ́n pọ̀ díẹ̀.
Ẹ ṣe àwò.
Ọ̀nà àkọ́kọ́, ìjọba àpapọ̀ wọ́n jẹ̀bi. Kí ni ẹ̀bi tí ìjọba àpapọ̀ jẹ ni wípé ó yẹ kí a ti kọjá ipò tá a wà yìí. A ti gba òmìnira lọ́wọ́ orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ní nǹkan bíi ọdún 62, tá orílẹ̀-èdè pè ní 62. Ọmọ tó bá jẹ́ ọmọ ọdún 62, ó ti yẹ kó di ìyá àgbà, bàbá àgbà, grandpa. Tó yẹ pé ọmọ ẹ̀ á ti máa bímọ nílé ọkọ. Èmi ìgá ti ní ọmọ ìran kẹrin. Torí ẹ jẹ́ ká wo àpẹẹrẹ obìnrin tó bá lọ ilé ọkọ tó bímọ ní nǹkan bí ọmọ ọdún 16 sí ọmọ 18, tó bá máa fi di bí 32 ọdún, 3, 4, ọmọ ẹ̀ náà ti máa bímọ sílé ọkọ. Tó bá máa fi tún máa gbà tó bá máa ń lọ bí 48 sí 50, tó bá jóbìnrin ni, ọmọ ẹ̀ náà tún ti máa bímọ nílé ọkọ. Ṣé ọ̀rọ̀ yẹn ti yé báyìí? Ó ti wá di ìran kẹrin. Tí a bá wò ó láti ìwòye yẹn, a rí i pé ìjọba àpapọ̀ ṣe dáadáa, torí pé a ní refineries mẹ́rin, ibi tán ti ń fọ epo kò ṣiṣẹ́. Bílíọ̀nù bílíọ̀nù gọbọi là ń ná sí lọ́dọọdún tí ò yọ. Kí wá ló dé tá a sì ń ṣe bẹ́ẹ̀? Àwa la ní epo yìí, ibi ilẹ̀ wa la ti ń wà á, ilẹ̀ wa ń ṣàn fún ọ̀rá àti oyin, ó ní wàrà lọ́pọ̀lọpọ̀. Àwa kó epo yìí, àwa wakùsà ẹ̀, àwa kó lọ sí orílẹ̀-èdè Venezuela àbí àwọn ìlú mìíràn láti lọ tún fọ̀ ọ́. À ṣẹ̀ṣẹ̀ tún wá gbé wọlé padà sọ́dọ̀ wa. Nígbà tá a bá ṣẹ̀ wá gbé wọlé, ẹ má gbàgbé wípé àwọn kan ló ṣiṣẹ́ ń bẹ̀ tí wọ́n ṣe exploration ẹ̀ láti wò pé ibi ilé epo wà. Àwọn kan ló ṣe exploitation ẹ̀ náà fà á jáde. Àwọn òṣìṣẹ́ wọ̀nyí kì í ṣe àwọn ọmọ orílẹ̀-èdè wa ló ń sábà ṣe é, torí àwọn aláwọ̀ funfun ni. Àwọn ẹ̀ là ń pè ní expatriates. Àwọn ẹ̀ ló máa ń sábà ṣe irú iṣẹ́ wọ̀nyẹn, tí wọ́n ní ìmọ̀, tí wọ́n sì ní ẹ̀rọ tó lè ṣe iṣẹ́ yìí. Oye tí wọ́n dẹ̀ ń gbà, dollars náà fi ń gbowó. Tá a bá wo àwọn tó ń ṣiṣẹ́ ní oil company, ilé epo rọ̀bì, wọ́n ń gbowó gọbọi. Àwa ṣẹ̀ wá gbé lọ, àwa kó epo yìí sínú ọkọ̀ ojú omi ńlá, àwa gbé travel, àá sanwó lé lórí. Àá ṣe gbà tán bá ṣẹ̀ tún wá ṣiṣẹ́ lé lórí tán, àá tún sanwó fún lọ́hùn, àá ṣẹ̀ wá kó padà wá. Ta ni ń tanra ẹ̀ jẹ? A rí pé ẹ̀bí wà ńbẹ̀ yẹn.
Ṣùgbọ́n ẹ kẹ́ tó tẹ̀síwájú, àlejò wa, ẹ sọ síwájú lẹ́ẹ̀kan pé ẹ ní orílẹ̀-èdè wa ń bí a ní ilé ìfọpo, wípé ṣùgbọ́n wọ́n ti ń náwó bíi bílíọ̀nù bílíọ̀nù, pé síbẹ̀síbẹ̀ náà kò yọ. Ní ìwòye tí yín, kí lẹ lérò pé ó ti ẹ̀ fà á gan tó fi jẹ́ wípé gbogbo owó tán ti ẹ̀ ná síbẹ̀ gan àrí èrè ẹ̀?
Tó jẹ́ pé lọ́dọọdún náà kówó
Òun náà ni mo sọ lẹ́ẹ̀kan pé kì í ṣe ìjọba àpapọ̀ nìkan ni ó lẹ̀bi. Yorùbá ní wọ́n ní wípé tá a bá ní pé kí a yin ẹnu tó ń jẹun, ó yẹ ká yin ọwọ́ náà tó ń gbé lọ sẹ́nu.
Torí tọ́wọ́ ò bá gbé lọ sẹ́nu, oúnjẹ ò lè dọ́nà ọ̀fun. Kì í ṣe ọ̀nà kan ló pín sí. Bí mo ṣe sọ pé ìjọba àpapọ̀, a rí àwọn àríjẹ nídìí màdàrú tó jẹ́ pé wọ́n wà níbẹ̀, tó jẹ́ pé ibi ibẹ̀ ni wọ́n ti ń ṣe rí owó tó jẹ́ pé wọ́n á gbà láti lè máa lu jìbìtì fún orílẹ̀-èdè wa yìí. Àwọn yẹn náà ò ní fẹ́ kí ilé epo yìí ó ṣiṣẹ́. Yàtọ̀ sí yẹn, ara àwọn kan tí ó jẹ́ àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọba àpapọ̀ ni mò ń sọ yìí, tó ń ṣiṣẹ́ ní ẹ̀ka tìyẹn, tó jẹ́ pé wọn ò ní fẹ́ kó ṣiṣẹ́ ni. Tó bá ti lè ṣiṣẹ́ báyìí, fún àpẹẹrẹ, tí ẹ̀rọ ìbá ń ṣiṣẹ́, wọn ò ní nípa máa náwó sí i. Bílíọ̀nù tí wọ́n ń ná sí lójú ọdọọdún yìí báyìí, wọn ò ní rí jẹ ńbẹ̀, torí wọ́n á gbé fún kọ̀ǹgílá, àwọn náà á gbà lára ẹ̀ tí kọ̀ǹgílá bá ṣe. Bẹ́ẹ̀ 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 ló ṣe máa máa lọ. Ìdí rèé tó fi jẹ́ wípé wọn ò ní fẹ́ kó ṣe. Yàtọ̀ sí yẹn, àwọn náà tó wá ń kó epo wọlé látòkè òkun tí wọ́n import processed oil, petrol products, àwọn yẹn náà ó lóye tí wọ́n ń gbà á, ó lóye tí wọ́n ń gbé lọ́hùn. Àwọn kan dẹ̀ wà tó jẹ́ wípé òun ni wọ́n ń jẹ nídìí ohun tá à ń pè ní subsidy. Ní nǹkan bí ọdún 10 sẹ́yìn, ní January 2012, la bẹ̀rẹ̀ sí ṣe ìwọ́de láti fi èrò inú wa hàn, èròǹgbà wa hàn ìjọba pé nígbà tí wọ́n dédé sọ pé wọ́n yọ subsidy kúrò lórí epo, pé àní máa bá yín fi kún owó epo mọ́, tán wá yọ kù, ó fa wàhálà, wọn náà yọ ń gbà yẹn. Títí di àkókò àṣìgbọ́ pé wọ́n ṣì ń remove subsidy, wọ́n ṣì ń remove subsidy. Kí ni ìtumọ̀ subsidy tán náà remove? Àti ẹ̀rọ àwọn kan tó jẹ́ pé wọn ò tiẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú epo, àwọn náà ń gba subsidy. Ìdí tí mo sọ pé ọ̀rọ̀ yìí ó pín yẹlẹyẹlẹ nìyẹn. Ara àwọn tó jẹ́ pé wọ́n wà ní ilé aṣòfin kékeré tí a mọ̀ sí House of Representatives, tí àwọn aṣojú, tó jẹ́ pé àwọn náà ń bójútó ọ̀rọ̀ yìí. A dẹ̀ mọ̀ bí ọ̀pọ̀lọpọ̀ wọn náà bọ́ ti ṣe gba rìbá lọ́wọ́ àwọn èèyàn. A rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàárín ọ̀gbẹ́ni Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá àti ọ̀kan nínú àwọn aṣòfin, tó jẹ́ wípé ó lóye tí wọ́n lọ fi ṣe rìbá fún, kò sì mọ̀ pé wọ́n ti ń ká ilé sílẹ̀ ní òmóòmáwòrán. Nǹkan tó tú àṣírí nìyẹn, débi pé Farouk Lawan, níbi tí àṣírí ti tú tí gbogbo ẹ̀ wá di iṣu atayanyan nìyẹn. Yàtọ̀ sí yẹn, àwọn tí mo sọ pé wọ́n náà ń ṣiṣẹ́ níbẹ̀ tí wọ́n ń kó epo ìwọlé, ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ wọ́n ti ń jẹun, wọn ò dẹ̀ ní fẹ́ kó dẹrùn. Mo rántí ní nǹkan bíi ní ayé Ọbásanjọ́, wọ́n fún àwọn àpọ̀lọpọ̀ ilé-iṣẹ́ ní ìwé àti bẹ̀rẹ̀ iṣẹ́ tá à ń pè ní license láti bẹ̀rẹ̀ sí refine epo yìí, kí wọ́n máa fọ epo yìí kí á lè máa rí lò. Mo mọ̀ pé wọ́n fún wọn ní Anambra, wọ́n fún ilé-iṣẹ́ tó bí márùn-ún sí mẹ́fà sí méje, ṣùgbọ́n títí di àkókò kò sí èyí tó bẹ̀rẹ̀ iṣẹ́, torí pé àtàrí àjànàkú ni kì í ṣẹrù ọmọdé, kì í ṣe nǹkan tí aborítẹ́wù kan lè dédé kù gìrì sí. Ó máa nílò pé àgbájọwọ́ ni wọ́n fi ń sọ̀yà, kí àwọn ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ kí wọ́n kóra jọ pọ̀ láti kó owó tí wọ́n máa fi ṣe é jáde. Tí wọ́n bá sì ti wá ń ṣe é bẹ́ẹ̀, á jẹ́ kó rọ̀ wá lọ́rùn. A mọ̀ pé ọ̀gbẹ́ni ògbóǹtarìgì oníṣòwò kan tí a mọ̀ sí Dangote, ó ti ń ṣe tiẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n tó bá wá ṣe tán, àti lè sọ pé bóyá ó máa máyé dẹrùn fún wa àbí kò ní máyé dẹrùn fún wa. Tí a bá wo owó epo bó ti ṣe ń wọ́n lọ ní ayé Ọbásanjọ́, ní epo yìí ni wọ́n gbé láti ₦11, wọ́n bẹ̀rẹ̀ sí gbé lọ sókè. Ìgbà kan epo ₦8 ní 50 kọ́bọ̀, ó bẹ̀rẹ̀ sí gòkè díẹ̀ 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 ní mú ẹlẹ́dẹ̀ wọgbà. Mo rántí pé ní nǹkan bí ọdún 9 sẹ́yìn, nígbà yẹn ní nǹkan bí ọdún 19 sẹ́yìn, ní 2003, òun ni wọ́n yọ, wọ́n pa gbogbo àwọn toll gate, àwọn ẹnubodè tíjọba ti ń gbowó náà parẹ́ ńgbà yẹn, pé wọ́n fẹ́ gbé epo, wọ́n fẹ́ gbé lọ láti ₦8 lọ sí ₦11 àbí bẹ́ẹ̀. Wọ́n wá sọ pé tán bá ti lè gbé lọ síbẹ̀, tán bá ti lè gbé fi owó kún owó epo, pé wọn ò ní nídàá tí máa gbowó lọ́wọ́ àwọn èèyàn lẹ́nu bodè, torí ẹni tó bá fẹ́ lọ láti ìlú Oǹdó sí tó fẹ́ lọ láti ìpínlẹ̀ Oǹdó lọ sí ìpínlẹ̀ Ògùn, á sanwó. Ọ̀nà méjì ni: tó bá ti dé ti Ọ̀rẹ́, á san ti Ọ̀rẹ́; tó bá tún ti dé ti èyí tó tún wà ní sáìdì Ògèrè, á tún sanwó níbẹ̀; tó bá ń lọ sí Ẹ̀dó náà, á sanwó. Ìjọba àpapọ̀ máa ń rówó, ṣùgbọ́n a mọ̀ pé owó tí wọ́n ń pa ní ẹnu ibodè yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ní ò wọ àpò ìjọba. Àwọn òṣìṣẹ́ náà, wọ́n ní tíkẹ́ẹ̀tì wọn tí wọ́n ń já. Eléyìí ò wá jẹ́ níjọba wá wò pé, ah, tá a bá kúkú fi kún owó, àrówó máa fi tún ọ̀nà ṣe, àrówó ṣe báyìí. Ṣùgbọ́n kàkà kó rọ̀ lára àyà àjẹ́, ó fi gbogbo ọmọ ẹ̀, ó fi bí obìnrin.
Egbèrè ọ̀tẹ̀ ni, bá a sì ti ń pa kan nìkan ń rúwé. A mọ̀ pé bá a ṣe ń pọ̀ sí, tó bá jẹ́ pé a ti ṣe àwọn ètò tí ìjọba là kalẹ̀ tí à ń pè ní developmental plans. Nígbà tá a gbòmìnira, wọ́n ṣe developmental plan yẹn bí ọdún 10 ni, wípé nǹkan báyìí la fẹ́ ṣe o, ibi báyìí la fẹ́ kórílẹ̀-èdè wa dé ní nǹkan bí ọdún 10. Wọ́n ṣe ní ọdún 1960 nígbà yẹn, ní nǹkan bí ọdún 62, wọ́n ṣe dé 1970, 1970 to 1980, 1980 to tìtà àkọ́kọ́ yẹn náà pè ní first developmental plan, second developmental plan. Ibẹ̀ ni wọ́n ti sọ pé wọ́n á ṣe àjà òkúta, tó jẹ́ pé wọ́n ti náwó sí àjà òkúta yìí pẹ̀lú àwọn iléeṣẹ́ kan ní Russia, wípé wọ́n á náwó síbẹ̀ pé à á lè máa ṣe irin, à á lè máa ṣe ọkọ̀ ní orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n first developmental plan ó forí ṣọpọ́n, àròjútu ẹ̀. Second developmental plan, 1970 to 1980, ó forí ṣọpọ́n. Third developmental plan, 1980 to 1990, ó forí ṣọpọ́n. Èyí tó wá yẹ kó jẹ́ fourth developmental plan láti 1990 to 2000, ìyẹn náà forí ṣọpọ́n. Ká má wàá sọ 2000 to 2010, 2010 to 2020. Ó yẹ ká wà ní seventh developmental plan báyìí, ṣùgbọ́n gbogbo àwọn yòókù náà wọn ò ṣiṣẹ́. Tí a bá wò ó pé a rí wípé nígbà tí a ní àǹfààní lọ́pọ̀lọpọ̀ ní orílẹ̀-èdè yìí, Ọlọ́run kẹ́ wa, ó sì gẹ̀ wá lọ́pọ̀lọpọ̀, tó jẹ́ pé àwọn ọmọ wa tó lọ sí fásitì nígbà yẹn, odindi adìẹ náà fẹ́yàn méjì kan jẹ ilé ọ̀fẹ́. Àwọn tó jẹ́ tá jẹ́ bíi kí náà ń porúkọ àwọn bíi pọ́tà tó ń ṣiṣẹ́ nílé iṣẹ́, àwọn ló máa bá wọn káṣọ ara ẹni tó máa wá fọṣọ wọn, tán ti máa bá wọn lọ, tán ti máa ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n báyìí.
Èékánná adìyẹ gan olúwa rẹ̀ ò ní rí.
Ọ̀nà wo lẹ wá rò pé ó tiẹ̀ lè jẹ́ ọ̀nà àbáyọ sí gbogbo àwọn nǹkan tó
Ẹ ṣe wá rí ẹ kó tó ẹ dáhùn ìbéèrè Olúgbénga bọ̀, kó tó di wípé ẹ dáhùn tiẹ̀, ẹ tún jẹ́ ká wò báyìí, torí ẹ̀yin àgbà náà lẹ máa ní ẹjẹ́ ò kì í jẹ́ tẹni ká má mọ̀ ọ́ dá. Lóòótọ́ ni ẹ a ti mọ̀ gẹ́gẹ́ bí ẹ ti ṣe mẹ́nubà pé ìwà gbogbo ọ̀rọ̀ yìí náà kò sí báyìí máa fà á náà tí à ní fa ìjọba, ṣùgbọ́n ẹ tún wá jẹ́ ká wò ó pé àwọn aráàlú, àwa ara wa fúnra wa, tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ asáré lọ ra epo yìí, tó jẹ́ pé àwọn gan ni wọ́n tún máa tún tà ní owó tó jẹ́ wípé kò ní fi taratara rọ ẹni tó fẹ́ rà á gan lọ́rùn, ṣùgbọ́n gbà tó jẹ́ wípé bóyá ẹni ọ̀hún kò sí nǹkan tó fẹ́ ṣe ju wípé kí ó rà ẹ̀ tó pé àwọn náà tún máa gbé owó lé, àti àwọn tó tún wá jẹ́ wípé látàrí wípé wọ́n mọ̀ pé èrò pọ̀ nílé epo, bọ́n ṣe ń lọ tó ń bọ̀, tó tún fìyẹn ṣọṣẹ́, tó ń jalè, tó ń ṣe gbogbo ẹ̀. Kí lẹ tún fẹ́ sọ sí yẹn?
Ṣé ẹ mọ̀ pé nǹkan kan, iṣu ẹni ní tọwọ́ ọmọ ẹni bepo. Tíṣu ẹni ò bá tọwọ́ ọmọ ẹni bepo, kò ní síbi táwọn kan fẹ́ gọ́ ẹ̀gùn sí. A sì mọ̀ pé kò fi bẹ́ẹ̀ sí òfin tí ó múnádóko lórílẹ̀‐èdè tó ṣe price control. Ní late 70s and early 80s, wọ́n ní commodity price control, tó jẹ́ pé àwọn yẹn ló máa ń sọ pé ẹ lè ta ọjà ju iye báyìí lọ. Ṣùgbọ́n Nàìjíríà, ìjọba tá à ń ṣe ní capitalism, ó ní pé ó lè bẹ̀rẹ̀ capitalism ní pé ojú owó gan-an òun la fi ṣe pé kínní, kò sọ Ọlọ́run tó máa múyàn, kò sẹ́dá Ọlọ́run tó lè múyàn. Bó bá ti ṣe wọ̀n, oye tó rajà ló lè tà á. Ẹ jẹ́ ká wo àwọn ilé epo yìí. Àwọn kan tà ní ₦162, àwọn kan tà ní ₦162 50 kọ́bọ̀, àwọn kan tà ní ₦165, pé oye tó bá ti pé ẹni o lè rà á. Yàtọ̀ sí yẹn, ní ọ̀sẹ̀ tó kọjá, mo ra epo ní ìlú Oǹdó ń bí, mo rà ní ₦220 nílé epo ni. Tí ẹ bá máa bi wọ́n léèrè, wọ́n á ní báwọn ṣe rà náà ni. Ṣé ẹ mọ̀ pé tí wọ̀wọ̀ bá ti wà ńlẹ̀, ibẹ̀ làwọn kan ti máa ń jẹ, àwọn kan máa ń rí jẹ nídìí màdàrú. Yàtọ̀ sí yẹn ni pé ẹni tó ra ọjà tó ní pé kó náà ṣáà lè rí epo tà, tán gbé dọ́dọ̀ ẹ̀ ní ₦200, tó rà ní fàyàwọ́, èló lẹ fẹ́ kó tà á? No, ẹ jẹ́ ká má sọ kínní. Àwọn tẹ́ẹ̀dẹ̀ ní pé wọ́n tún rà náà, tí wọ́n ń gbé pamọ́ tó ń tà náà, àwọn náà fẹ́ jẹun ni. Tí wọ́n lámùkún ẹrù ẹ wọ́, ó lókè lẹ́ ń wo, ìsàlẹ̀ ní ẹ wo. Tí kò bá wọ́ wá láti ìsàlẹ̀, a ní rí ẹ̀bi daru àwọn kìnìún wọ̀nyẹn. Ẹ jẹ́ ká wo ilé epo kan. Àwọn ilé epo bíi méjì mẹ́ta kan wà tó jẹ́ wípé wọ́n dángájíá, tó jẹ́ pé oye tí wọ́n bá, oye tí ìjọba ní kán máa tà náà ni wọ́n ń tà á. Màá lè dárúkọ bíi ilé epo bíi méjì mẹ́ta. Ìkan wà Bovas, ìkan wà kí ló orúkọ ilé epo yìí tó wà níbi Àkúrẹ́ gáràjì yẹn. Àwọn yẹn náà, oye tán bá ní kán tà ni wọ́n ń tà á. Ilé epo kan náà tún wà, àwọn yẹn Optima. Àwọn ilé epo bíi mẹ́ta kan wà tó yẹ pé oye tán ń tà ni.
Ṣùgbọ́n tẹ́ bá dé àwọn ilé epo wọ̀nyẹn báyìí, ẹ ní répo ń bẹ̀. Ilé epo kan tó ń sábà lépo náà ni Bovas. Bovas bá oye tán bá ti ní kàn tà ó ní wọ́n máa tà á. Ṣùgbọ́n ṣe mọ̀ pé àkùrọ̀ wa ó lómi jura lọ. Aláwọn ẹlòmíì wọ́n ní depot, wọ́n ní storage, wọ́n dẹ̀ ní ara àwọn kan tó jẹ́ pé à ń pè wọ́n ní independent marketer, àwọn kan à ń pè wọ́n ní major. Tẹ́ ẹ bá délé epo tó tà gan, ẹ̀ lè répo rà báyìí. Tẹ́ ẹ bá dé Mobil, ẹ̀ lè répo rà. Àwọn tó jẹ́ oil major ni wọ́n yẹn, wọn ò lépo ń bẹ̀. Ìbéèrè tó wá jẹ́ ká béèrè ni pé tí a bá jẹ́ kí epo yìí kó circulate, kó pọ̀, kò ní sí wàhálà ẹ̀ ń bẹ̀. Ẹ tún rántí pé wọ́n tún gbé epo kan wọlé tán ní pé ethanol inú ẹ̀ ti pọ̀ jù, bí ògógóró inú ẹ̀ ti pọ̀ jù. Kò ń ṣe pé kò ní sínú ẹ̀ rárá, ṣùgbọ́n nígbà tán wá ṣe àbùlà ẹ̀ tán wá jẹ́ kó pọ̀ jù, eléyìí á dẹ̀ máa ba ọkọ̀ ayọ́kẹ́lẹ́ jẹ́ àti àwọn ẹ̀rọ tá a bá fi kíní wọ̀nyí lò. Òun ló ṣe jẹ́ wípé kí bíjọba ti ṣe ní tiẹ̀, àwọn èèyàn wa, ọ̀nà tá a fẹ́ fi gbà ní ọrọ̀ ní kánjúkánjú, kí ló dé táwọn èèyàn fi wá ń ṣe bẹ́ẹ̀? Nígbà tán bá wo ọmọ tá a bá kọ́ níléèwé, tó bá jáde, tó bá ti lè ṣòṣèlú, tó lè lo, tó jẹ́ bíi àwọn òkínàkínà tí tójú aládìẹ kì í síná, tó lè gbébọn, tó lè ṣẹ́rú ikú, wọ́n á fà á mọ́ra. Àwọn kan á máa lo, àwọn olóṣèlú á lò ó. Irú ẹni bẹ́ẹ̀ yẹn, ẹ rí ọkọ̀ bọ̀rọ̀gìnì bọ̀rọ̀gìnì tó máa máa lò. Ṣùgbọ́n àwọn tó ń ṣiṣẹ́ yìí náà, àwọn náà tí wọn ò bá ṣe bẹ́ẹ̀, ó ń pa gbogbo wa lára ni. Ọ̀rọ̀ epo tó wọ̀n ẹ̀ báyìí ni ọ̀run ń ya á bọ̀. Kì í ṣorí ẹnìkan ni ó yálé, gbogbo wa náà láàjọ jìyà ẹ. Ẹ wò báyìí, nígbà tí wọ́n bá ń ta epo tí wọ́n ń tà ní ₦220, owó ọ̀yà ò lọ sókè, owó oúnjẹ gbogbo náà ló ń lọ òkè. Irú gàrí, abọ́ gàrí tá ń rà ní bíi ₦300, ó ti di bíi 500. Àwa rí i pé oye tá a ná láti fi máa tẹ́ ọ̀nà ọ̀fun lọ́rùn ó pọ̀ ju gbogbo ẹ̀ lọ. À sanwó iléèwé, à sanwó gbogbo ẹ̀, iná mọ̀nàmọ́ná náà bẹ́ẹ̀ ló ń ṣe mọ̀nàmọ́ná. Gbogbo ẹ̀ náà ó fọwọ́kọ́wọ́, ó sọ̀rọ̀ papọ̀ wá ni. Ìdí rèé tó jẹ́ wípé gẹ́gẹ́ bí ìbéèrè tí Olúgbénga béèrè lẹ́ẹ̀kan pé kí wá lọ́nà àbáyọ, ọ̀nà àbáyọ ó wà lọ́wọ́ èmi àti rẹ, Afọláṣayọ̀, ó wà lọ́wọ́ ẹ, ó wà lọ́wọ́ Olúgbénga, ó wà lọ́wọ́ èmi náà.
Lọ́nà wo?
Torí pé àwa fún ara wa, kí là ń pè ní ìjọba? À ń sọ pé ní èdè Gẹ̀ẹ́sì, a ní government of the people, for the people and by the people, wípé ìjọba àwọn ènìyàn, láti ọ̀dọ̀ àwọn ènìyàn wá, fún àwọn ènìyàn náà. Òun là ń pè ní democracy, pé ìjọba tiwantiwa ni. A ní agbára láti yàn, a ní agbára láti pe àwọn tó ń ṣaṣojú wa pé kí wọ́n ó ṣòfin tí ó máa de gbogbo àwọn kinní wọ̀nyí. Ṣùgbọ́n ibi tí kọ́lọ́fín náà wá wà ní pé nígbà tí mo ti ṣiṣẹ́ fún olóṣèlú kan nígbà kan rí, ṣé á wá débẹ̀, á wá lòun á dà mí lágbónú ni? Ibi tí wàhálà ìwà rèé tó jẹ́ wípé ọ̀rọ̀ yìí ó ní mo sọ lẹ́ẹ̀kan pé ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí iṣó rèé, kò ṣeé pọ́nlá, iyọ̀ rèé kò ṣeé tú dànù. Ìbéèrè tá a wá lè béèrè ni pé ṣé kò wá ṣeé ṣe ni pé kí á pe wọ́n wá láti òkè òkun, kí wọ́n wá bá wa dá iléeṣẹ́ tí wọ́n ti lè máa fọ epo sílẹ̀? Àwọn kan ń rí jẹ níbẹ̀ wípé wọ́n ń gbépo ìwọlé, ibẹ̀ làwọn kan ti ń jẹun. Ṣé inú wọn á wá dùn pé kí wọ́n wá dá sílẹ̀? Ẹ mọye ijọ́ tá a ti sọ pé a fẹ́ máa ṣe mọ́tò lórílẹ̀‐èdè wa, mọ́tò mélòó la lè ṣe lórílẹ̀‐èdè yìí? Nígbà tẹ́mi máa gbọ́njú, mo gbọ́njú mọ́ Steyr ní Bauchi, ibẹ̀ náà ti ń ṣe àwọn katakata tí wọ́n fi ń ṣiṣẹ́ oko tó lè gbé gẹdú. Bẹ́ẹ̀ náà ni Leyland wà nìbàdàn tó jẹ́ wípé wọ́n ń ṣe ọkọ̀ tó jẹ́ pé òní Nigerian Breweries ń lò láti fi máa kó ọtí. Bẹ́ẹ̀ ni mo mọ̀ pé Exide Battery wà nìbàdàn tó jẹ́ pé ibẹ̀ náà ti ń ṣe bátìrì tá à ń lò. Ibo wá ni gbogbo wọn lọ? Gbogbo àwọn iléeṣẹ́ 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 wọ̀nyí ní ìlú Ondo, a ní Nigerian Romanian Wood Industry tó jẹ́ pé wọ́n ń ṣe plywood, gbogbo ẹ̀ pátá ló ti kú, Premier Metal àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tó jẹ́ pé kò sí iná, oye tí àwọn èèyàn fi ń ṣiṣẹ́ ní orílẹ̀-èdè wa yìí kí wọ́n lè jèrè ó pọ̀.
Tọ́ mo fi owó àti ọmọ dì yín lẹ́nu. Ẹ̀yin ará ilé náà ní ẹgbẹ́ tí a ti ń sọ ní àtẹ̀kọ́ yẹn, ṣùgbọ́n ẹ̀ ó kú ó kú báyìí ní ìbọn ro, nítorí náà kò tí ì tán, àṣẹfẹ́ máa mẹ́yẹ bọ̀ lápò náà ni. Ṣùgbọ́n ẹ jẹ́ ká sáré dókè lọ́n lọ rèé mú mi, ẹ má yí kúrò ń bẹ̀, à ń padà bọ̀.
Káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa orí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire ní ìkànnì Kaftan Television Yorùbá náà ni ẹwà abala bó ṣe ń lọ náà sì ni àwà tí a sì ti ń mẹ́nuba gbogbo àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà lẹ́nu lọ́lọ́. Ẹ tètè wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ máa bá ètò lọ. Ẹ kú atótónu àtàárọ̀, àlejò wa. Gẹ́gẹ́ bí nǹkan tí ẹ̀ ń sọ lọ lẹ́ẹ̀kan, ní kúkúrú èdè, ǹjẹ́ tí ẹ̀kọ́ wa lè bá wa gé wípé kí gan ni nǹkan tó yẹ ká ṣe kí ọ̀nà àbáyọ fi wà fún ọ̀rọ̀ epo yìí?
Ọ̀nà àbáyọ yìí, ó ṣòro sọ, torí pé ṣé kí n ní pé kíjọba wá kó gbé kó epo síta kan máa ta ni? Ṣé epo tí wọn ò kó wọlé, ṣé òní ìjọba àpapọ̀ fẹ́ tà ni? Àbí tó bá yẹ pé wọ́n képo pamọ́ ní orílẹ̀ èdè, fún yín lápẹẹrẹ, ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, nígbà tí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì tí ó yapa kúrò nínú European Union, àjọṣepọ̀ wọn ní ilẹ̀ aláwọ̀ funfun tí wọ́n kúrò níbẹ̀, ó fa gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ní Great Britain, wọ́n padà sí orílẹ̀-èdè wọn, United Kingdom, wọ́n padà sí orílẹ̀-èdè wọn. Wọn ò wá rí àwọn òṣìṣẹ́, pàápàá jùlọ pẹ̀lú àrùn kòró, ó pa ọ̀pọ̀lọpọ̀. Nígbà tí wọ́n wá rí àwọn èèyàn tó lè ṣiṣẹ́ nílé epo, ìjọba wọn láti kó sójà síta kí wọ́n lọ máa ta epo, kó máa wọ àwọn ọkọ̀. Tíjọba wa náà bá lè ṣerú eléyìí, ká kẹ́kọ̀ọ́ lára àwọn eléyìí. Àwọn epo kan wà tó jẹ́ pé báyìí ní àwọn ilé epo kan, kì í ṣe pé wọn ò lépo, wọn á lè kó àwọn ẹgbẹ́ ẹgbẹ́kẹ́gbẹ́, wọn á ti kóra wọn jọ. Ìwọ tà ní ₦200, 220 láàárọ̀, àti ilé epo tèmi pa pé kò sépo. Tó bá wá ti dọwọ́ ọ̀sán, èmi á bẹ̀rẹ̀ sí tà. Nígbà títí ẹ bá ti tán, tó bá dìrọ̀lẹ́, lágbájá á tà, tó bá dọ̀la, làkàṣègbè á tà. Bí wọ́n ti ṣe máa ṣe rèé. A dẹ̀ ní ẹ̀ka kan tá à ń pè ní Department of Petroleum Resources. Àwọn yẹn ló yẹ kí wọ́n máa jáde lọ, kí wọ́n lọ wo àwọn ilé epo, bóyá jálá tí wọ́n fi ń tepo, bóyá ó pé yẹn lítà, bóyá wọ́n lépo síbẹ̀ tí wọ́n ò fẹ́ tà, tí wọ́n fi ń ní àwọn aráàlú lọ́rùn. Gbogbo ẹ̀ pátápátá ló wà, ṣùgbọ́n kì í ṣe pé kí wọ́n kàn wà lásán, kí wọ́n ṣiṣẹ́ ní bó ti ṣe yẹ kán ṣe é. Tí wọ́n bá ṣe bó ṣe yẹ kán ṣe é, nǹkan á tu àwọn aráàlú lọ́rùn. Ṣùgbọ́n ẹ mọ àwọn èèyàn wa, àríjẹ nídìí màdàrú ni wọ́n. Nígbà tí wọ́n bá ti dé ilé epo, ní nǹkan bí ọ̀sẹ̀ tó kọjá àbọ̀sẹ̀ kejì lọ́hùn, mò ń lọ sí ibì kan. Nígbà tí mo wá dé ìlú Ọ̀rẹ́, mo rí i pé àwọn gòdògòdò wọ́n fẹ́ repo níbì kan. Nígbà tèmi náà ti rí, mo kọjú, mo wá tọ̀nù pé kémi náà wọ bẹ̀. Àwọn gòdò wọn ní kí n gbé mọ́tò mi jáde kúrò ńbẹ̀. Ẹni epo wà ńbẹ̀, wọn ò fẹ́ tà ni. Nígbà tó dẹ̀ yá, wọ́n ta epo fún wọn, wọ́n kọjá mi. Àwọn gòdògòdò ló lé mi jáde ńbẹ̀. Àwọn tó yẹ kán ní ó yẹ máa ta epo. Mo rántí ní nǹkan bí ọdún 1983, ní nǹkan bí 40 ọdún sẹ́yìn, nígbà tí irú ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, ẹ rí i pé àwọn gòdògòdò wọn á lọ síbẹ̀, wọ́n á jẹ́ káwọn èèyàn wọn á ta epo, wọ́n á ṣe gbogbo ẹ̀. So tá a bá lè ṣe ojúbọ̀rọ̀ kan la fi gbọmọ lọ́wọ́ èkùrọ́. Àwọn èèyàn wa tí wọn ò jọba ò wá fọwọ́ mú wọn, tán bá fọwọ́ yẹpẹrẹ mú wọn, ayé á máa ní àwọn aráàlú lára. Torí wípé ẹni tó jẹ́ pé ńgbà tíjọba tí wọ́n ṣe owó ọ̀yà tó kéré jù ó ní 30,000, ₦30,000. Èló ní 30,000 lè rà báyìí? Kò máa sí bisikì ₦10 mọ́. Èyí tó kéré jù ní ₦20. Ní nǹkan bí ọdún kan sọ́dún 2 báyìí, bisikì ₦5, mẹ́ta ₦10.
Tí ó sì sómi ₦10 gan mọ́ nísìnyí.
Kò wá sí mọ́. Omi gan-an tó jẹ́ pure water, kò wá sí pure water oní ₦10 mọ́. Ẹ máa gbọ́ ₦20, mẹ́ta ₦50. Ibo la wá ń lọ lórílẹ̀‐èdè? Àwọn náà tẹ́ bá bi wọ́n léèrè, wọ́n á ní kò síná, ipa wọn repo ni. Dísù rèé, ó ń fò lọ òkè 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 lẹ́yẹ ń fò ní. Bá a ti ṣe, bí mo ṣe ń sọ báyìí, ilé iṣẹ́ ìbáyìí, kílẹ̀ ń lò? Dísù náà lẹ́ ń lò lẹ́ fi ń ṣiṣẹ́. Ẹ wo iye tẹ́ ń ra dísù. So gbogbo ẹ̀ pátápátá ó ń pa aráàlú lára.
Tọ́ láti bẹ̀rẹ̀ jẹ́ ká tiẹ̀ tó wá wò díẹ̀ ní ti ètò ẹ̀kọ́, torí ní àná ni a ṣe ń ka ìròyìn kan tí àjọ ASUU ń sọ wípé àwọn ní kí ìjọba kí wọ́n dá wọn lóhùn, wọn dá wọn lóhùn, ṣùgbọ́n wọ́n rí owó lọ kọ́ rélùwé ní apá abẹ́hùn náà. Kí lẹ ṣe lérò pé ó tiẹ̀ yìí, ṣé àjọ ASUU lábẹ́ ni wípé síbẹ̀síbẹ̀ kí wọ́n ṣe padà sí ẹnu iṣẹ́ kí wọ́n mọ ṣiṣẹ́, àbí ìjọba náà ni àtúnṣì mọ̀ bẹ̀ wípé kí wọ́n dá àwọn àjọ ASUU lóhùn?
Torí wọ́n mẹ́nu bà pé ní ọdún bíi oṣù 8 sẹ́yìn, oṣù karùn-ún ọdún 2021 ta lò tán yìí, pé àwọn ti jọ ṣe ìjókòó sọ̀rọ̀ kan tí wọ́n sì ti ṣe ìlérí fáwọn, ṣùgbọ́n ìlérí náà wọn ò tiẹ̀ tí ì ṣe nǹkan kan fáwọn níbẹ̀.
Ṣe rí ọ̀rọ̀ yìí, ó sọ lọ́gbọ́n kọ́, ó sòmùgọ̀rọ̀.
Ṣe rí láàárín ìjọba àpapọ̀ àbí ìjọba alápapọ̀, yálà ìjọba ìpínlẹ̀ ni, torí kì í ṣe ìjọba àpapọ̀ nìkan, àwọn ìjọba ìpínlẹ̀ náà, ọ̀rọ̀ tá a jọ máa jókòó ni, tá a jọ máa yànnàná ẹ̀. Tí a bá ní ká wò ó, ṣe rí ọ̀rọ̀ yìí, nígbà tí mo gbọ́njú, mo rántí ngbà yẹn, èmi náà ń tẹ̀lé Awólọ́wọ̀ ká, free education, Awólọ́wọ̀ ló lè ṣe ìwòsàn ọ̀fẹ́. La bẹ̀rẹ̀ sí ṣe, la bẹ̀rẹ̀ sí ké ńgbà wọn yẹn. Ṣé ẹ mọ̀ pé ní ìgbà wọn yẹn, àwọn èèyàn tó lọ léèwé wọn ò pọ̀ tó báyìí?
Bẹ́ẹ̀ni.
Mo sọ lẹ́ẹ̀kan pé wọ́n ń padìẹ tó jẹ́ pé wọ́n máa fún àwọn tó wà níléèwé, wọ́n ń gba bursary. Tó bá lọ fásitì báyìí, even ọmọ secondary school, táwọn èèyàn bá gbọ́ pé ọmọ Gbóbì ni, nígbà táwa wà ní kékeré, tó bá ẹ́ Ìgbóbì College ló ń lọ, àwọn èèyàn máa ń sá fún wọn ni, torí ẹ̀rù yẹn wà ńbẹ̀. Ọmọ fásitì gan ò fẹ́ níyì, torí tajá tẹran ló ń lọ léèwé. Kò sẹ́ni tí ò ṣàìfẹ́ kọ́mọ ẹ lọ léèwé báyìí, kán lè ṣoríire, káwọn náà lè bẹ́gbẹ́ mu. Torí ti bẹ́ẹ̀, àwọn nǹkan tí wọ́n nílò níléèwé, àwọn ohun amáyédẹrùn, àwọn yàrá ìkàwé, àwọn yàrá ìkẹ́kọ̀ọ́ àti ilé ìgbé, ọ́fíìsì tó jẹ́ pé àwọn èèyàn máa gbé, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ní ò sí ní àwọn fásitì wọ̀nyí tíjọba dẹ̀ ń dá sílẹ̀ lójoojúmọ́. A rí wípé oye tí nǹkan tí náírà 10 lè ṣe ní èní, tó bá máa fi lé àárọ̀ yìí, tó bá máa fi dọ̀sán, èèyàn á fi ₦15 ṣe, náírà 15. Tó bá máa fi di àárọ̀ ọ̀la, ẹ̀ ti gbọ́ pé ó ti di 20 náírà. Torí ti bẹ́ẹ̀, òun ni mo sọ lẹ́ẹ̀kan pé àwọn nǹkan tó yẹ ká ti fi sípò, àwọn developmental plan tá a fail tá a address ń gbà wọ́n yẹn, òun ló wá padà bọ̀ wá báyìí, ló wá ń fà wá lọ́rùn. Tẹ́ bá ní ẹbẹ̀ ASUU, tí ASUU bá wọlé báyìí, kí ni ASUU ń béèrè? Ṣé owó ọ̀yà wọn nìkan ni pé kó pọ̀ ni? Ṣé wọn ò lẹ́tọ̀ọ́ sí láti gbowó gidi ni? Ẹ̀já bira wa léèrè, ṣáwọn náà ò ní lọ ọjà ni? Nígbà tí wọ́n bá lọ, téèyàn bá jẹ́ olùkọ́ nílé ẹ̀kọ́, tó wá jẹ́ pé àwọn ọmọ tó ń kọ́ náà ń lu ọkọ̀ bọ̀rọ̀gìnì bọ̀rọ̀gìnì, ṣé wọ́n lè pọ́n olùkọ́ wọn lé? Àbí olùkọ́ débẹ̀, ó fẹ́ repo, ó repo ₦500, nígbà tí ọmọ tó ń kọ́, àmọ́ bó ṣe rówó o, ṣùgbọ́n bó bá ṣe wò ó ṣàrówó tó repo ₦5,000. Nígbà tí olùkọ́ tó bá fẹ́ ra, tó bá dọ́dọ̀ fọgá tó fẹ́ ṣe táyà mọ́tò, tí àwọn kan dẹ̀ débẹ̀, àwọn ọmọ kéékèèké, orúkọ yòówù ká pè wọ́n, iṣẹ́ yòówù kan máa ṣe, tí wọ́n débẹ̀, fọgá ní, "Ẹjọ́ sá, ẹ má bí daddy, ẹjọ́ ẹ má bínú o." Á tún fi daddy sí, "Ẹjọ́ ẹ má bínú, ẹ jẹ́ n sáré dá àwọn customer mi lóhùn, màá wá dá yín lóhùn." Toró mọ̀ pé 5,000 náírà, ẹgbẹ̀rún náírà, ₦500 ló fẹ́ ṣe táyà fún yín. Ẹ̀yin sì lè bẹ̀bẹ̀ sí ₦400 pé kó gba 400, ₦300. Nígbà táwọn ọmọdé yìí bá débẹ̀ báyìí, wọ́n á kó 2,000 lẹ̀, wọ́n á kó 4,000 lẹ̀. Ta ló máa kọ́kọ́ dá lóhùn ẹ̀yìn àtìyẹn? Ẹ jẹ́ àwò láti bẹ̀ wọ́n yẹn. Kí ló onítọ̀ á ṣe? Á rọra fi ṣe àkàrà ya gèbú ni, ká fi ẹnu adákẹ́, á rọra jókòó jẹ́ nígbà tí ó bá sówó. Ṣùgbọ́n tí ẹ̀mọ̀ tó bá fẹ́ sọ pé, "Ah, èmi ni mo kọ́ àwọn ọmọ wọ̀nyí nílé ìwé," wàṣà wàṣà kọ́ lẹ́yìn lè mọ́mú méjì péré ti tó mú mọ́sà jẹ́. Ìdí rèé tó jẹ́ pé ṣé kò yẹ kí wọ́n ní ilé ìgbé tó dáa ni? Ṣé kò yẹ kí wọ́n ní ibi ìkàwé tó dáa ni? Ṣé kò yẹ kí wọ́n ní àwọn èlò amáyédẹrùn tá a jẹ́ kí ìwé yìí, ṣé kò yẹ kí àwọn nǹkan kan wà níbẹ̀? Ìdí rèé tó jẹ́ wípé àwọn ọ̀jọ̀gbọ́n kan wò ó pé oye tí àwọn ọmọ tiẹ̀ ń san ní ilé ẹ̀kọ́ fásitì pé kò tó nǹkan. Torí tí a bá wá tún wá wò ó lọ́nà mìíràn, ṣe rí lára owó tí wọ́n ń pa wọlé gan, ìjọba àpapọ̀ tún ti ń gbà lára ẹ̀ báyìí sì. Tó ẹ bá ti jẹ́ federal institution, gbogbo iye tó bá ti wọlé, ìjọba àpapọ̀ aláwọn á gba 30% ńbẹ̀, ìdá 3 nínú 10. Ẹ wá jẹ́ ká wá máa wo gbogbo àwọn kìíní lọ. Owó tá a ṣe ní ètò tó yẹ ká fi ṣe àwọn oríṣiríṣi lára owó tí ibi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn iléèwé yìí tán ti ń rówó, òun ni à ń pè ní IGR, internally generated revenue, láwọn owó tí wọ́n pa nínú owó tí àwọn san lówó iléègbé, owó kéékèèké kéékèèké tí wọ́n bá wá kówó ìjọ papọ̀, á wá di ọ̀pọ̀lọpọ̀. Inú ẹ̀ náà ni wọ́n ti ń ṣiṣẹ́, inú ẹ̀ náà ni wọ́n ti ń sanwó, wọ́n ti ń ṣe àwọn owó tó jẹ́ pé wọ́n á máa fi bá àìní àwọn nǹkan tí wọ́n nílò. Tí a bá wò ó, a rí i pé wọ́n á repo sí àwọn ọkọ̀ oríṣiríṣi tó wà ńbẹ̀, wọ́n á repo sí kí ló ń porúkọ ẹ̀, generator, wọ́n á ṣe àwọn ìpàdé, wọ́n á rìnrìn àjò, àwọn àlejò kan á wá, wọ́n á fi wọ́n sọ́tẹ́ẹ̀lì, wọ́n á ṣe oríṣiríṣi. Ibẹ̀ ni wọ́n ti wá ná owó. Ibẹ̀ náà ti máa ro oògùn sí ilé ìwòsàn tí ó ń tọ́jú àwọn ọmọ. Ibẹ̀ náà ti máa ṣe oríṣiríṣi àwọn nǹkan. Ìdí rèé tí wọ́n ṣe ń sọ bẹ́ẹ̀. Òun ni mo ṣe sọ lẹ́ẹ̀kan pé Wọ́n á sì tún padà jókòó ni. Ẹ jẹ́ á wò ó. Tá a bá sọ pé òkè ká má fi kún owó, ọ̀nà wo la ti fẹ́ gbé gbà? Ní ìlú òyìnbó, bí mo mọ̀ tí wọ́n ṣe máa ń ṣe rèé, wọ́n máa ń ní àwọn ọmọ tó bá ti jáde ńbẹ̀, wọ́n náà ń pè ní alumni.
Bẹ́ẹ̀ni.
Àwọn yẹn náà wá, wọ́n á wá kówó sílẹ̀, wọ́n á máa support pé a mọ rírì ẹ̀kọ́ tá a ní níbí, wọ́n máa ń gbówó sílẹ̀, wọ́n á dẹ̀ máa gbówó sílẹ̀ fún ètò ẹ̀kọ́ kó lè máa dàgbà sí, káwọn èèyàn kó lè máa ṣe ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ sí i. Ṣùgbọ́n ní orílẹ̀-èdè wa báyìí, kò fi bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀. Yàtọ̀ sí yẹn, ará àwọn tó jẹ́ pé wọ́n là wọ́n lu, wọ́n á wá kí ni iléèwé yìí nílò, wọ́n á wá tún wá báyìí ní wọn pàdé. Bí wọ́n ti ṣe máa ń ṣe ní òkè òkun nìyẹn, tó jẹ́ wípé àwọn òbí olóye tí wọ́n máa fi lẹ̀, àwọn ìbíjọba ìpínlẹ̀ olóye tó máa fi lẹ̀, ìjọba
Ìbílẹ̀.
ìpínlẹ̀ olóye tó máa fi lẹ̀, ìjọba àpapọ̀ náà olóye tó máa fi lẹ̀. A tún wá rí àwọn iléeṣẹ́ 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 tó jẹ́ wípé wọ́n ń gbádùn ẹ̀kọ́ yìí, àwọn yẹn náà olóye tán máa tún máa fi sílẹ̀, tó jẹ́ pé irú báǹkì báyìí á sọ pé "Wà, báǹkì bíi la ti ń ṣiṣẹ́ o, a dẹ̀ ń pawó wọlé ń bì, ẹ jẹ́ á kọ́ kínní fáwọn ọmọ, ẹ jẹ́ á kọ́ hostel sílẹ̀." Tí wọn ò bá ṣe bẹ́ẹ̀, a rí pé táwọn ọmọ bá ń gbé ní ìgboro, ọ̀pọ̀lọpọ̀ àwọn jàgùdà páálí náà máa lọ máa dúnkòokò mọ́ àwọn ọmọ, pàápàá jùlọ àwọn ọmọ obìnrin. Ìdí rèé tó ọ̀pọ̀lọpọ̀ yẹn fẹ́ kí wọ́n wà níbẹ̀. Ó ní mo yẹ sọ pé ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tán sì máa padà jókòó ni. Ṣé ẹ mọ̀ pé ìjọba àpapọ̀ náà, mi ò tún ní dẹ̀bi fún wọn ní apá kejì, torí pé àìsí ń bẹ̀ òun là ìbánidásí. Ṣé ẹ rí téèyàn bá wà ní ìsàlẹ̀, mo rántí wọ́n bi ọ̀gá ilé ìwé kan léèrè pé, "Ah, ọ̀gá, ẹ ti pẹ̀lú àwọn olórí àwọn òṣìṣẹ́, ẹ bẹ̀rẹ̀ láti amúgbátẹ̀lé akọ̀wé, ẹ di igbákejì, ẹ wá di olórí ẹgbẹ́. Nígbà tó wá yá báyìí, ẹ ti wá gòkè àgbà. Ẹ̀yin lẹ máa ń sọ̀kò sáwọn tó wà níwájú tẹ́lẹ̀, ẹ̀yin náà ti wá gòkè àgbà báyìí, báwo lẹ ti ṣe wá rí sí?" Ó ló ṣe iye mi ju tàtijọ́ lọ ni. Ṣé rí, ìgbà míì wà tó jẹ́ wípé téèyàn ò bá sí níbẹ̀, nǹkan yẹn ò lè yé èèyàn dáadáa o. Ṣé rí ìjọba àpapọ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ owó tí wọ́n ń ṣe pé kì í ṣe pé owó yẹn wà ń bẹ̀ o, wọ́n ń yá owó yìí ni. Wọ́n ń ṣe kí ni? Wọ́n ń yá owó yìí ni. Owó yẹn ò sí níbẹ̀ fún ìjọba àpapọ̀ náà. Owó tán fi ń sanwó ọ̀yà àwọn òṣìṣẹ́, wọ́n ń ya wọlé ni, torí wàhálà wà lórílẹ̀‐èdè, nítorí pé a ti kùnà láti ṣe àwọn developmental plans wa. Orílẹ̀‐èdè Nàìjíríà òun ló pọ̀ jù ní gbogbo ilẹ̀ adúláwọ̀. Ní gbogbo ilẹ̀ adúláwọ̀, ilẹ̀ Áfíríkà, orílẹ̀-èdè Nàìjíríà ló pọ̀ jù. Bá a ti ṣe ń lọ báyìí sí i, láìpẹ́ báyìí a máa ka 250 million, torí a ti lé ní àti lọ bí 213 million. Nígbà tá a bá dẹ̀ ti ń ṣe 250, tá à ń ṣe 300 million, tí a pèsè nǹkan ọjọ́ ọ̀la àwọn ọmọ wa yìí sílẹ̀, wàhálà wà. Ìjọba náà tó dẹ̀ jẹ́ pé wọ́n wá ń yá owó, mo máa ń sọ ní òòrèkóòrè wípé owó tá a ná lórí àwọn olóṣèlú, owó yìí ti pọ̀ jù, owó gọbọi ni. Ó yẹ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ níbẹ̀ yẹn náà. Tá a bá bẹ̀rẹ̀ níbẹ̀, tá a bá reduce àwọn owó yìí, then àwa fúnra wa kájọ lóòótọ́. Nígbà tí kinní yìí wọ́n ń tà ní ₦5, náírà 5 péré ni. Nígbà tó bá ti jẹ́ tìjọba, àá lọ lára wa ní ₦30. Ẹ wo ₦25 tó ti sọnù. Ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ ibi tó wo ti máa sọnù, ibi tá a ti ń pàjọba lẹ́kún nìyẹn. Nígbà tá a bá wá pàjọba lẹ́kún, ìjọba, àwọn nǹkan tó yẹ kí ₦5 ṣe lénìí, kí náírà 5 ṣe lénìí báyìí, ẹgbẹgbẹ̀rún náírà ò ní lè ṣe lọ́túnla. Ní ọdún 1983, mo rántí nígbà tí Kollington kọrin pé ká rọra jẹ́ṣu, ká rọra mumi, food ti gbówó lérí. SMA yẹn ò ṣe é kàn mọ́. Èló ni wọ́n ń ta SMA? Èló ni wọ́n ń ta náàní nígbà wọ́n yẹn tí wọ́n ń ké?
Ó ti di Góòlù nísìn.
Ẹ́?
Ẹ bá máa bímọ sí yóò sàn jà.
Ah! Ẹ wá wò ó, nígbà tó di ọdún 1985, a ní structural adjustment program. Ìgbà iná devalue náírà. Ṣé ẹ mọ̀ pé ẹni tó bá ń yáwó, wàhálà ta ní ni pé à ń yáwó ni, ọ̀pọ̀lọpọ̀ owó tá à ń pa wọlé lówó epo, a fi ń san gbèsè ni. Ìdí nìyẹn tó jẹ́ wípé a ní láti jókòó, ká pe ìfun àti ẹ̀dọ̀ wa, ká bára wa sọ̀rọ̀. Tá a bá dẹ̀bi, a lè sọ pé ASUU jẹ̀bi, a lè níjọba náà jẹ̀bi. Ká wá bá a ti ṣe, ọ̀nà wo ni ká wá wọ̀rọ̀kọ̀ tá a máa fi ṣàdá. Ẹni tó rí ẹ̀ ò bá pé ò lè ṣèjọba, ẹni tó bá jáfáfá ní ilẹ̀ káàárọ̀ jíire, Yorùbá ní kàkà kí n bí ẹgbẹgbẹ̀rún ọ̀bùn máa kúkú bọ́ kan ṣoṣo ọ̀gá máa ròyìn ara ẹ lójú, máa ròyìn gbéraga. Ṣé ọ̀kan ṣoṣo ọ̀bùn kì í ṣe ẹgbẹgbẹ̀rún ọ̀ṣoṣo? Ọmọ tó jáfáfá kan ṣoṣo kì í ṣe ẹgbẹgbẹ̀rún bí ọmọ àkúkú ìbísànṣẹ́ ràdàràdà. Kákú lọ́mọdé ó yẹ ní ó sànjú kádàgbà ká tọrọ jẹ lọ. Nígbà tó jẹ́ pé ọmọ tá a kọ́ òun ló máa gbélé tá a kọ́ ta. Wàhálà ta ní lórílẹ̀‐èdè ni wípé àwọn òpònú ló ń dé ipò gíga, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní mọ nǹkan tán fẹ́ ṣe. Nígbà tó bá débẹ̀, nígbà tán bá ti tì wọ́n débẹ̀. Ẹ jẹ́ ká wo ọdún 1979, Ní nǹkan bí ọdún 43 sẹ́yìn, Awólọ́wọ̀ fẹ́ ṣe ìjọ, ó fẹ́ jẹ ààrẹ orílẹ̀-èdè, ṣùgbọ́n wọ́n ní kò lè débẹ̀. Àwọn kan wà tó yẹ pé wọ́n ní kò lè débẹ̀. Alhaji Shehu Shagari, ó fẹ́ lọ sí Senate, ó ti jẹ́ federal commissioner, ó wá fẹ́ lọ Senate pé kó ń kàn lọ máa ṣe é ní pé kó ń jẹ Senate president, kó ń ra wálé òun. Grade two teacher ni. Wọ́n ní rárá, a fẹ́ grade two teacher, ẹni tó ka law, tó kàwé ń gbà wọ́n yẹn. Awólọ́wọ̀, wọn ò jẹ́ ó débẹ̀. Náà wá gbé grade two teacher síbẹ̀. Ẹni tó wá jẹ́ igbákejì ẹ̀, tó jẹ́ igbákejì ààrẹ, Alex Ekwueme, ó ní PhD méjì, architect ni. Ṣé ẹ wá wo bá a ti ṣe ń to ètò wa báyìí? Èmi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ, torí yé wa náà ju bẹ́ẹ̀ lọ.
Ó ṣe wá jẹ́ pé ẹ ní ẹ mọ̀ pé ní ọdọọdún ni a máa ní ètò ìṣúná pé ibi tá ná owó ilé ìṣẹ̀lẹ̀ ilé tí wọ́n á yọ owó ti ẹ̀kọ́ lọ́tọ̀ọ̀tọ̀, pé owó tẹ̀kọ́ lélẹ̀, tójú ọ̀nà lélẹ̀, ti ilé ìwòsàn lélẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, èyí tí wọ́n ná lórí ẹ̀kọ́ yìí, mo fẹ́ lè sọ pé kò fi bẹ́ẹ̀ yọ.
Sì jẹ́ pé síbẹ̀síbẹ̀ náà kò fi bẹ́ẹ̀ Taratara yọ.
Ṣé.
Ojú rẹ̀ tún fi wò yẹn.
Gbénga, nǹkan tó bá kán sójú ló máa kán sáyà.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tí ò bá kán sójú kò lè kán sáyà. Lóòótọ́ la máa ṣe ètò ìṣúná bá a ṣe fẹ́ náwó, owó tó máa wọlé, owó tó máa jáde. Owó tí ò bá wọlé, Ṣé a lè ná ni?
kò lè jáde.
Ẹ dá mi lóhùn. Yàtọ̀ sí yẹn ni pé mo sọ nǹkan kan lẹ́ẹ̀kan ní tí olóyìnbó ń pè ní èdè Gẹ̀ẹ́sì inflation. Tí owó yẹn bá máa fi wọlé, tá a bá la máa ṣe nǹkan báyìí ní March, tí owó yẹn ò bá tètè wọlé ní March, a rí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni owó epo, olówó kíní ò ní tètè wọlé, tó jẹ́ pé ìjọba àpapọ̀ wa dúró. A rí pé owó ọ̀yà àwọn òṣìṣẹ́ máa ń dìlé ńgbà míì, torí pé ńgbà tó owó yẹn ò bá wọlé, wọ́n á máa dúró pé Revenue Mobilization Fiscal Committee, wọ́n á máa dúró pé ibo la tún ti fẹ́ rówó wọlé. NPA ṣó ti kówó wọn wọlé? NNPC ṣó ti mówó wọlé? NIMASA ṣó ti mówó wọlé? Wọ́n á wá máa wá customs, wọ́n á máa wá gbogbo ẹ̀ pátápátá láti ṣàjọ. Ibẹ̀ náà ti fi ń sanwó òṣìṣẹ́. Ó ní mo ṣe sọ pé a ní láti pé ìfun àti ẹ̀dọ̀ wa. Ṣé a máa máa tẹ̀síwájú láti máa yáwó ni? Ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ìlú tó jẹ́ láìka àti lo ọkọ̀ bọ̀rọ̀kìnì bọ̀rọ̀kìnì, ṣùgbọ́n ṣé à ń ṣe àwọn ọkọ̀ yìí níbí? Àwọn kí ló ń porúkọ ẹ̀, àwọn kámẹ́rà tá à ń lò, ẹ̀rọ móhùnmáwòrán tá à ń lò nílé iṣẹ́ ìwó là ń ṣe ní Nàìjíríà bí o? Aṣọ tá à ń wọ̀ mélòó là ń ṣe níbẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ní ṣé ẹ mọ̀ pé nígbà tá a bá ti ń fi owó tá a fi ń kó wọn wọlé látòkè òkun, ẹ wo ìjọba àpapọ̀ ní èròǹgbà tó dáa tán ní pé ká máa jẹ ráìsì tiwantiwa. Wọ́n fáwọn èèyàn ní under anchor borrower. Ibo náà bójú ẹ̀ dé? Wọ́n dojú ẹ̀rú. Anchor borrower tán já 2 billion billions ló jáde. Ṣé owó ìpadà wọlé? Ibi tá a ti ń para wa lẹ́kún nìyẹn. Ọ̀bẹ ń wọlé ara ẹ̀, ó lóun bà kọ́ nínú jẹ́. Ó lọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè yìí. Ọ̀bẹ ó ń wó ilé ara ẹ̀, ó lóun bà kọ́ nínú jẹ́. À ń wọlé léra wa lórí, à ń ba ọjọ́ ọ̀la àwọn ọmọ wa jẹ́. A rò pé à ń ṣèjọba àpapọ̀. Nígbà tó bá wá yá, gbogbo afẹ́ là fẹ́ lu tá à ń ṣe yìí, tá a bá wá ṣe tán, ibo la fẹ́ kó lọ? Bàtà lásán, bàtà gidi a lè ṣe lórílẹ̀‐èdè. Gbogbo àwọn nǹkan tó jẹ́ bíi ìtayín, toothpick lásán, à ń kó bọ̀ láti China ni. Gbogbo àwọn iléeṣẹ́ yìí, nígbà tí wọn ò bá rí ná, tí wọn ò rí conducive environment, tí wọn ò wà ní agbègbè tó ní ìtẹ́lọ́rùn tó yẹ pé wọ́n lè rí àwọn nǹkan tán lè fi ṣiṣẹ́. Ẹlòmíà wà lọ́fíìsì báyìí, nígbà tó bá ń làágùn bọ̀, iṣẹ́ wo ló fẹ́ ṣe? Báwo lẹni yẹn ṣe fẹ́ wà productive? Iṣẹ́ wo ló fẹ́ ṣe tó fẹ́ mọ́yán lórí? Nígbà tí èèyàn bá máa fi dé, abẹ́ni tó ti kíù sí ilé epo látàárọ̀ kó tó répo, nígbà tó bá wá répo yẹn tán, tó ti lo wákàtí mẹ́ta ní mẹ́rin nílé epo, tó bá kọ́kọ́ dọ́fíìsì ẹ̀ náà, àkọ́kọ́ gbórí lé tébù, àkọ́kọ́ sùn díẹ̀, ó ti rẹ̀ ẹ́. Àwọn ọ̀pọ̀lọpọ̀ kìíní yìí, ọ̀pọ̀lọpọ̀ wa ká ní àwọn nǹkan amáyédẹrùn yẹn wà ńbẹ̀. Kí là ń kó mọ́tò ṣe tí èèyàn lè máa ṣiṣẹ́ nílùú Èkó kó máa gbé nílùú Àkúrẹ́ àbí ìlú Oǹdó? Tó bá ti jẹ́ pé ẹ̀rọ train, speed train wà, á dẹ̀ wọ 6 o'clock, á ti jí débẹ̀, 5 o'clock á ti jí débẹ̀, á ti wà lẹ́kọ̀ọ́. Tó bá tún close tán, á tún padà wá síbẹ̀. Ṣùgbọ́n ẹ wo iye ọjọ́ tán ti náà ń ṣe train yìí, oye tí wọ́n náà fi ń ṣe é. Tó bá jẹ́ pé wọ́n ti ṣe tó ti mọ́yán lórí ni láti ilẹ̀ wá, á rí pé á dẹrùn, á dẹrùn fún àwọn aráàlú. Oye tá a ná láti lè jẹ́ kí a lè gbé, kí a lè jẹun, kí a lè wà láàyè, ó ti pọ̀ jù, ó ní àwọn aráàlú lára. Ẹ̀yin náà wo, tó o bá fẹ́ ṣerun, àá èlò náà fi ń ṣerun báyìí, ẹ̀yin obìnrin? Ẹ jẹ́ mọ̀ pé àwọn ọkùnrin tá a bá ti ṣafárí korodo ẹ́.
Bóyá káwọn obìnrin náà lọ máa dán ní máa dé nìsín.
Ṣùgbọ́n nígbà tó obìnrin bá Ah, wàhálà dé nìyẹn. Ṣé ẹ mọ̀ pé mo kàn fi ṣe àpẹẹrẹ ni? Nígbà tọkùnrin bá ti ṣe afárí korodo náà, ẹni tó bá máa gẹrun ọkùnrin báyìí, ₦400, ₦500 ni.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé tí èèyàn bá lọ síbi tí iléèwé gíga wà, wọ́n lè ṣe ní 150. Tó bá jẹ́ àwọn ọmọdé, wọ́n lè ṣe ní ₦100. Ẹ wá tún wo owó ọkọ̀ téèyàn á tún ná lọ síbẹ̀ yẹn náà ńkọ́. Ká wá wọ aṣọ tẹ̀yìn obìnrin, aṣọ oríṣiríṣi, bàtà, àwọn nǹkan pẹ́pẹ́pẹ́. Ẹ jẹ́ ká tiẹ̀ wò débi pé àwọn àwọ̀tẹ́lẹ̀ obìnrin, àwọn bíi under, undies, bra, pants, mélòó la lè ṣe níbí tó jẹ́ pé kì í ṣe pé àwọn ọmọ wa ò fẹ́ ṣe nígbà tí ò bá síná láti ṣe.
Bẹ́ẹ̀ni.
Tí àkókò bá wà, àwọn nǹkan kan wà, kì í ṣe nǹkan ńláńlá, àwọn nǹkan pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ tó lè tẹ́ èèyàn, tó jẹ́ wípé báyìí sì yìí láàrin brush báyìí tó yẹ ká lè máa ṣe toothbrush ní kíní tá a fi ń fọyín báyìí, kò yẹ kó máa lò ju oṣù 3 nílé wa. Mo fẹ́ sọ fún yín báyìí sí, tí bá bí wọ gan léèrè Afọláṣayọ̀, màá sọ fún yín pàtó ọdún tó kọjá ló ti ń lo tiẹ̀. Olùgbé ìgbà kọ́ lè jọ ọdún 2 sẹ́yìn. Ẹ já sòótọ́.
Olúgbénga lè dọ́dún 6 sẹ́yìn.
Àkíní kì í ṣe pé wọ́n púpọ̀ náà, ṣùgbọ́n òkè tí kò jẹ́ kárí tán àti fowó yẹn lẹ̀, ó nira wá lára.
Kí Ọlọ́run ṣàánú wa.
Kọ́lọ́run ṣàánú wa ni. Ó ní mo ṣe sọ pé ẹ jẹ́ ká wo bàtà yìí.
Àkókò tí kò wá ní pápá mọ́ra.
Ẹ̀yin obìnrin, ẹ̀ lè ṣe ká ẹ má ṣe pààrọ̀ bàtà. Ṣé ẹ mọ̀ pé tá a bá fẹ́ wò wá nílẹ̀ káàárọ̀ òjíire, àtìsàlẹ̀ láti máa wò ó, wàá wò ó lọ sókè ni. Kí ni ìtàlẹ̀ tó wọ̀? Àwọn bàtà wọn yẹ ká lè ṣe é, ṣùgbọ́n oye tá a máa fi kó àwọn raw materials ẹ̀ wọlé gan nígbà tó bá ti pààyàn lẹ́mìí.
Ó ti pọ̀ jù.
A dẹ̀ lè ṣe àwọn kìíní, kò síná, kò sómi, kò sí àwọn nǹkan tó dẹrùn, ọkàn ò tún wá balẹ̀. Ẹ jẹ́ ká wo àárín gbùngbùn bí tí wọ́n ti ń ṣe oúnjẹ fún wa ní Middle Belt báyìí, ní kí ló ń porúkọ ẹ̀, àwọn ẹrú ikú wọn gbógun tì wọ́n níbẹ̀.
Ọlọ́run ṣàánú.
Ní North East náà, ọkàn ò balẹ̀ níbẹ̀. Ní North West náà, security náà pẹ̀lú nǹkan tó tún jẹ́ kí gbogbo ẹ̀ ètò ààbò.
Tá bá tẹ̀ dé ká mọ mẹ́nu bà yín, kódà a ní kúrò bẹ́ẹ̀ ní òní, kọ́ lọ́ọ́ ṣàánú wa ni. Ẹ̀yin ará ilé, òun náà ni ẹ gbọ́ tí àlejò wa ti sọ̀kalẹ̀ yìí. Ó pọ̀ tá bá ní ká mọ mẹ́nu bà, kódà a ní kúrò ń bẹ́ẹ̀ ní òní yìí. Ṣùgbọ́n àkókò kì í ṣe ọ̀rẹ́ wa, àkókò sì dúró de ẹnikẹ́ni. Ẹ gbọ́ àlejò wa, ẹ kú atótónu àtàárọ̀.
Ọmọ ṣé o, Afọláṣayọ̀.
Tí ẹ jẹ́ bẹ́ẹ̀ tí ẹ bẹ́ mi gbé gàrí wá, tó sì jẹ́ wípé èmi ó sì gba gàrí mi ní ọwọ́ yín. Ẹ̀yin aráalé, ẹ ṣeun, ẹ kú ìjókòó àtàárọ̀. Ẹ lágbára lọ́wọ́ Ọlọ́run, ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, Ọlọ́run ó kúkú bá wa dá sí, torí tá a bá ní àrò lọ rò bọ̀ náà, ọ̀rọ̀ ń go olúwẹ̀ ó rò débi wípé àmọ́ wò wípé sọ́nà àbáyọ ṣì wà, ṣùgbọ́n wọ́n ní bẹ́ẹ̀ mi bá ń bẹ, ìrètí náà ṣì ń bẹ. Ìgbà tó sì jẹ́ pé Ọlọ́run ṣì wà ní òkè, ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yóò kúkú dá lágbára lọ́wọ́ Elédùà. Ojú gbogbo wa náà ni yóò sì ṣe, kò ní ṣẹ̀yìn wa. Ẹ gbọ́, ẹ jẹ́ kémi wá máa fi àkókò ìdágbére fún yín, torí pé kí ni àkókò tí kò wá ní pápá mọ́ra. Èmi náà ṣì ní tiyín ní tòótọ́, Hamzat Afọláṣayọ̀ Olúwatóyìn, tí gbogbo yín mọ̀ sí Àdọ́rà. Títí dọ̀la tí a tún mọ́ pàdé, ẹ̀mọ́ ìyáṣẹ́ Olúgbénga dágbére fáwọn ará
Tó gbogbo ojú tó ń wò mí kò ní fọ́, etí tó ń gbọ́ mi kò ní di ẹni. Títí di ọ̀la tí a tún máa wá sí ojú ìmọ̀ọ́màwòrán yìí, orúkọ tèmi kò yí padà, Olúwagbémiga Sàláù ni mò ń jẹ́. Mọ́ fún àsìkò ìdágbére fún yín pé ó dàbọ̀.
Àti èmi àti Olúwagbémiga àti àlejò wa là ń fi àsìkò ìdágbére fún yín pé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀dé mélòó ni àwa kí ni a lè dá ṣe.
Àjílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
À ń bọ̀ wá kí á mẹ́nu bà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Káàárọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni Thank God.
Ṣe ń lọ, abala ṣe ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti fi.